Ètò ní fàájà o. Pẹ̀kúlẹ̀ kó gbọ́ kó sọ fún tòkó pé Tìmí Daniels is here for unity. Fàájà lètò. We stand for justice. Fàájà lètò. We stand for justice. We are religiously liberated. Religiously liberated. Rotimi Daniels ló ń ṣiṣẹ́ ọpọlọ. Ẹ máa bá wa ká lọ. Fàájà lètò. We stand for justice. We stand for justice over religion. Fàájà lètò. We stand for justice. We are
Ṣé ààrẹ Honey Bunny.
Ló ṣiṣẹ́ ọpọlọ, ẹ bá wa ká lọ. Àwíkòǹkò lójú ọlọ́rọ̀. Akékaka létí ọlọ́rọ̀ kò gbọ́. Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe? Lórí òtítọ́ la dúró. Lórí òtítọ́ la dúró lé lórí. Fàájà lètò. We stand for truth and justice. We are liberated religiously. Bàbá ṣẹbẹ̀ nínú epo ẹ̀pà, ẹni máa yọ ayọ̀. Ẹni máa yọ máa jẹ́lẹ̀ tó. Làákàyè rẹ̀ kò máa ní dọ́gba o. Tìmí Daniels. Ogun ayé kò ní borí rẹ̀ o. Ọmọ ní tẹnu ló bí ọwọ́. Ayé kò ní rí ẹ mú. Rótìmí Daniels. Ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló gbé dání. Òtítọ́ ló gbé dání. Bá ṣe bọ́mọ náà èjì o. Èjì o. Ògo tó ń lọ èjì o. Rótìmí Daniels. Èjìdí kò lè bẹ́ẹ̀. You speak truth, love and humanity over religions láàárín àwùjọ. Tìmí Daniels, wọ́n làwọn fẹ́. Ọmọ Ọlọ́run ọ̀gá ògo. You are an antidote for corruption. You speak the truth, you speak the fact. You tackle corruption. You break the table. You break protocols. You break shackles. Fàájà Rótìmí fàájà. Fàájà lẹ́tọ̀, ètò ní fàájà o. Pẹ̀kúlẹ̀ kó gbọ́ kó sọ fún tọkọ pé Tìmí Daniels is here for unity. Fàájà lẹ́tọ̀. We stand for justice. Fàájà lẹ́tọ̀. We stand for justice. We are religiously liberated. Rotimi Daniels ló ń ṣiṣẹ́ ọpọlọ. Ẹ máa bá wa ká lọ.
Ó yá. Ẹ jẹ́ ká ṣe é bó ṣe yẹ ká ṣe é, kó lè rí bó ṣe yẹ kó rí.
Ẹ jẹ́ mọ̀ kí wa káàárọ̀, káàsán, kú ìyálẹ̀ta ní gbogbo ibi tí ẹ bá ti ń wò wá lẹ́ni. Orúkọ tèmi ò yí padà, Rótìmí Daniel síyín náà ni. Awíkòkò akíkàkà lójú ọlọ́rọ̀ tí bàbá ńlá kú bàbá ọlọ́rọ̀ bá gbọ́, kí ló fẹ́ fi mí ṣe gan? Tó bá ti jẹ́ kí ni òótọ́ ọ̀rọ̀ la gbé dání. Ó dà ìgbà tẹ́ pé wọ́n ti report TikTok page wa heavily débi wípé wọ́n recommend ẹ̀ mọ́. So in case tá a bá ń ṣe live video lọ́wọ́ tí wọ́n bá paná ẹ̀, the same name náà lẹ́ máa rí lórí YouTube, torí wípé àwòjú Uche, nǹkan kan ò lè dáṣẹ́ wa dúró. Wọ́n ní ẹ̀yin forí sọ àpáta ọ̀ràn ni. Àpáta forí sọ ẹyin ọ̀ràn, bẹ́ẹ̀ ni kò rán rárá. Iṣẹ́ bàbá di ṣíṣe ṣe ríṣẹ́ òótọ́ yìí tá a gbé dání, gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún wa several times pé ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share. Instagram family, please help us share. YouTube family, help us share. Let people come in and hear today's alleged incident from the horse's mouth. Ẹni tí èmi àti ẹ jọ sọ̀rọ̀ tẹ́ mọ̀ gbọ́ voice note ẹ̀ yìí, ó ti bá pásítọ̀ ìṣiṣẹ́ rí dáadáa. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ decide pé màá fàjá lénìí. Bẹ́ẹ̀ ni máa fàjá, máa fàjá. Mo sọ fún yín wípé ẹ ti tẹ̀rù ọká mọ́lẹ̀. At least òfin ò gbé wa tá a bá ti lo the word alleged, torí wípé à ń sọ wípé a sì ń bẹ̀, ṣùgbọ́n n tí etí wa gbọ́ òun làwa ń gbé síta. Gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà tó dẹ̀ ń gbọ́ wa, ó wá kù sí wọn lọ́wọ́ láti pa ééní méjì papọ̀ kí wọ́n mọ ìgbésẹ̀ tó kù tí wọ́n máa gbé. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, in case tí TikTok yìí bá paná, ẹ lọ subscribe sórí YouTube. Ó likely pé after today mo lè má consistent mọ́ lórí TikTok. YouTube will always be there because almost about be 15 or 16 people ló send message sí mi wípé àwọn ò máa rí post mi lórí TikTok, and of which I post almost on daily basis. Iṣẹ́ ò kàn jẹ́ kí n ráyè live video consistently bíi ti tẹ́lẹ̀, torí wípé schedule mi ti yàtọ̀. My schedule now is very very different from mi tí mò ń ṣe tẹ́lẹ̀. Currently I do five on, five off. Nínú five off yẹn, voluntary mandatory overtime, bẹ́yìn náà ṣe mọ̀, ó wà dáadáa. Ó wà dáadáa. So ìgbà míì mo lè ṣe méjì sẹ́lẹ̀. Imagine 7 days in a row. Ẹ̀yin kan dẹ̀ ti bú mi pé torí pé mi ì níṣẹ́. Mo wá fẹ́ fi hàn yín sí pé mo níṣẹ́ ju bàbá ńlá kù bàbá yín lọ. And fídíò tí mo post lánàá, tí mo láyé overtime tí mo lọ ṣe lálẹ́ àná, kíká ní pé cash náà san fún mi. Fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà táwọn pastors yìí ń bá yín lórí jẹ́, torí pé àwọn tó gbé Bible wá fún wa, wọ́n sọ fún wa pé remember the Sabbath day to keep it holy. Olórí burúkú wọn, àgbàrá wọn tó lóun ò ní léwó tàdé sọ pé kó nílé wa má gbà tẹ́ tún sọ wípé èkúrú tá a ní pé ká jẹ tán láwèé ẹ̀ tún mọ́ gbọ̀nwó ẹ̀ sàbọ̀ ẹ̀ gba ìpèlè ní lẹ́yìn pastors. Ǹjẹ́ àwọn pásítọ̀ wèrè tó lọ s'abroad yìí, ẹ béèrè lọ́wọ́ Dẹ́kúnlé Epaphras, ẹ béèrè lọ́wọ́ Táíwò Òjó, ẹ béèrè lọ́wọ́ Sam Òjó, ẹ béèrè lọ́wọ́ gbogbo àwọn bàbá wọn nínú Olúwa wípé ní abroad tá à ń sọ yìí, ṣé message tí wọ́n ń preach fún yín ní Nàìjíríà wípé ẹni tó bá lọ sí ibi iṣẹ́ níjọ́ Sunday wípé ó ti dẹ́ṣẹ̀, kò ní lọ sọ́run, àtàwọn àti bàbá ńlá kú wọn tí ó jóná látàyè lọ síbi tí wọ́n pè lọ́rùn wọn yẹn, ṣé wọ́n ever sọ fún yín rí wípé ní abroad tán wá tán láwọn ń ṣe message nsìn, torí gbogbo wọn ti ń rọ́ wá s'abroad nsìn, torí àdúrà àwọn ò gbà mọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà? Àwọn tó wà l'abroad náà tó wá ń kọ́ létí. Ìwọ tó bá wá ń gbọ́ wa, tó wà ní diaspora, tó ń gbọ́ wa lẹ́ni, mo bẹ́ẹ̀ mo rẹ̀ ó better kó tètè sásàlà fẹ́mi ẹ̀, torí pé wọn ò wá lójú lásán, wọ́n ti jẹ Nàìjíríà run. Abroad ló kù tí wọ́n tún fẹ́. Beatrice ò ní ṣoríire, ìwọ àti Táíwò Òjó ẹ̀ ní ẹ̀jọ̀ pasán ni.
Gbogbo tó ń dùn lé ayé yín ó mọ̀ parẹ́ ni. Ó wá lórí live video mi pé kí n mọ̀ dárúkọ ta ni Táíwò Òjó. Ẹ níjọ sóríire, ajójọ mọ̀ pa yín lọ́mọ ni, àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Mo jọ ẹni tó wà lórí social media torí owó tàbí torí follower ni? Ó ní sóríire, ó pàṣán ni, ó mọ̀ jáde lékú lọ́wọ́, ó mọ̀ jáde lárùn lọ́wọ́ ni. Mo rò pé ayé wa àti Táíwò Òjó fẹ́ bàjẹ́. Kí Táíwò Òjó jáde kó wá prove Jésù tó ń preach fún yín náà tó fi ń bà yín láyé jẹ́ láwọn camp wèrè tẹ́ ń kọ́ káàkiri ní Nàìjíríà. Ó mọ̀ ṣàárọ̀ live video yìí, ẹ má ti jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí torí pé máa jà yín gan lénìí. Mo rò pé ayé ẹ fẹ́ bàjẹ́, wá ń wọ́nù mi pé kí n má dárúkọ Táíwò Òjó. Ò ní sóríire, gbogbo tó ń dùn lé ayé ó mọ̀ parẹ́ ni.
Àṣẹ wà.
Ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Táíwò Òjó yín tó ń yọkùn sí yín lọ́rùn sí, kó gbé àdúrà yẹn lọ síbi tí wọ́n ti ń pààyàn náà. Sẹ́yìn èèyàn mọ tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ń sìn ṣá, àbáyé yín fẹ́ bàjẹ́ papọ̀ ni. Wọ́n ń pa àwọn èèyàn ní fọnáfọṣù, wọ́n ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ ní Nàìjíríà. Àdúrà àwọn bàbá yín ò kò ṣe kankan sí i. Owó ń wọ̀nù mi wípé kí n má sọ̀rọ̀ Táíwò Òjó, kò ní dá fún ẹ, kò ní dá fún Táíwò Òjó yẹn.
Àṣẹ wà, kò tún rí tajé ṣe mọ́.
Àbí wéèrè lélẹ́ẹ̀ ni. It is only one question we are asking. Ṣé ni wọ́n pa wá ní fọ̀nàfọ̀ṣẹ́ ní pé ká má béèrè nǹkan tá tẹ́ ń preach fún àtẹ́ ń ta.
Àṣẹ Tẹ̀dùmarè.
Ẹgbẹ́ Jésù yín wá síbi tá a ti ń pa àwọn èèyàn náà, ẹ máa bọ̀ ní Kwara náà. Olórí burúkú yóò ṣe crusade tààrà mọ́ ní Nàìjíríà. Abroad lókù tẹ́ ti ń ṣe light up, tẹ́ ti ń ṣe express, tẹ́ ti ń ṣe gbogbo ẹ̀.
Àṣẹ Tẹ̀dùmarè.
Kò sẹ́ni tó fẹ́ kùnà rí, kò sí.
Ẹ̀yin olòṣì olórí burúkú tẹ́ jẹ́ báṣọ, àtẹ̀yìn tẹ́ ń jẹ́ bí àtẹ̀yìn obìnrin tí wọ́n ń fún ní owó, owó olówó, owó kòkó. Olórí burúkú yín ní pé ká mọ́ sọ̀rọ̀.
Wọ́n ti sọ Nàìjíríà dìdàkudà.
Ẹ wo bí tí Nàìjíríà dènà, ṣé mo wà ń bẹ̀ ni? Ṣọ́mọ mi wà ń bẹ̀ ni?
Táwọn ti mọ̀ pé táwọn
Ṣẹ́bí mi wà Nàìjíríà ni?
Wọ́n ti sọ Nàìjíríà dìdàkudà.
Ẹ tírẹ́tì mi ní láti àpé gbogbo ibi tí mo ṣe bá ṣe rí yín tú, gbogbo ibi tí n bá ní family sí, gbogbo ibi tí n bá ní cousin sí.
Àwọn girama wa.
Ẹ ní sùúrù jàre, mò ń bọ̀, ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Ah. Pé gbogbo ibi tí mo lẹ́bí sí, gbogbo ẹ̀ lẹ́yìn pastors wèrè yìí lẹ́ máa máa tọ́ka sí, lẹ́ máa máa kidnap wọn. You are not based in Nigeria then kí ni business ẹ pẹ̀lú Táíwò Òjó? Ṣó lórí burúkú ni ẹ ní? Ṣé mi wà Nàìjíríà ni? Yet I feel the pain that Nigerians are going through. Ó wá ní kí n má dárúkọ Táíwò Òjó, mo rò pé ó fẹ́ pasán. Wàá máa warn mi lórí live video mi, ẹni tí mo máa dárúkọ, ẹni tí mi bá dá, ẹni tí bá dárúkọ ẹ, kó gbé Jésù ẹ̀ bọ́ síta, kó wá prove mi wrong now. Bó dẹ̀ ló ṣe bó ṣe ló orí tìyẹn láti ẹ̀ ní ìlọ tí pẹ́pẹ́yẹ bá tẹ̀dọ̀ ìparẹ́ mi tí ìjàta mi tí jẹyọ, ó mọ kákùnrún ni. Gbogbo bó bá ṣe ń lù báyìí kò ní dún fún ẹ mọ́. Porogodo ayé ò mọ lù fún ẹ ní ìwọ Beatrice yìí. Ẹ̀yin olòṣì olórí burúkú, tẹ́ bá ti wà l'abroad, ẹ ti fi ìpá àwọn tó wà ní ó deserve voice. Gbogbo tó fi ń ṣọrọ̀ ajé níbi kíbikíbi tó bá wà lórílẹ̀ àgbáyé, ó ti bẹ̀rẹ̀ sí ní dìbàjẹ́ ìbànújẹ́ fún ẹ. Tó o bá lọ́mọ láyé, Elédùmarè ó mọ̀ fáwọn ọmọ yẹn pa ẹ́ lẹ́kún. Tó o bá lọ́kọ, ọkọ mọ̀ kú mẹ́ lórí nígbà tó lu mágùn ni. Ẹ̀yin olòṣì olórí burúkú yìí, tí pásọ̀ bá ń bá yín sùn, mo rán yín ni? Tẹ́ ẹ bá ń gbowó pásọ̀ tẹ́ fi ń ralé l'abroad, ṣé mo rán yín ni? Gbogbo yín pátá ni ìdá máa bá lé ní. Jẹ́ ká mọ̀ wò back to sender tó ń send yẹn. Bóyá mo invite bàbá ńlá kú bàbá ẹ̀ sórí live video mi, wàá sọ. Ẹ̀yin olórí burúkú, forúkọ Jésù ẹ fi bà Nàìjíríà jẹ́ débi tó jẹ́ dé. Kí nìkan tá a ṣe ganan? Tí Táíwò Òjó bá mọ̀ pàdúró òun gbà, kó mọ̀ bọ̀ níbi tí wọ́n ti ń pa àwọn èèyàn náà, kó wá forúkọ Jésù yẹn ṣe ààbò fún wọn. Ẹ̀yin olòṣì olórí, títí kan gbogbo ẹ̀yin girlfriend wọn tán náwó fún, gbogbo yín la máa bẹ́ ìpèjọ lẹ́ni.
Kò ní bẹ́ńṣú ẹ fún wọn ni.
Ẹ̀yin olòṣì olórí burúkú yìí. Lẹ́ni eléni, àwọn èèyàn wọ́n tún ti gbé àwọn èèyàn pa. Ìjọba Nàìjíríà ò dìde kí wọ́n sọ̀rọ̀ nípa insecurity. Àwọn pastors yín náà, torí àwọn ní aṣọ tó kángun ségun tó ń pè ní jẹpẹ, kò sí tó sọ̀rọ̀ nù wọn. Àdúrà kógo búyọ, ògo yóò ní yọ, ògo yóò ní búyọ.
Àṣẹ wà.
Ẹ̀yin olòṣì olórí burúkú rádaràda yìí. Must I wait for my family members to be affected? Must I wait till it gets to me bí kí n tó sọ̀rọ̀?
Ẹ jẹ́.
Kí ni mò ń sọ kó lórí burúkú tí mọ́tò ó padànù yìí kó tó distract mi. Now, what are we saying today? Mo lọ sí overtime lánàá, and of which tó bá ẹgbẹ́ cash náà decide pé wọ́n fẹ́ sọ fún mi lánàá dé pé bóyá tax àgélé, tax ayọ̀tọ̀ wọn and everything. Tí n bó ṣe ṣiṣẹ́ tán láàárọ̀ ẹ̀, ká ní pé wọ́n san cash fún mi ni, màá máa gba níṣirò rate tèmi, màá máa gba not less than bí almost ₦800,000 ní night kan. So when I come on social media to say that mo wà lára àwọn tó lọ ń gbà fún gan ju àwọn tó láwọn nílẹ̀ tí mo wà lọ gan. Yet I love Nigeria so much that it is only tí n bá fẹ́ jẹ́ abáramóore jẹ́ ní mi ní sọ̀rọ̀ fún Nàìjíríà. Because kò síbi tí mo dé when they appreciate me pé, "Ah, ìwọ bọ̀bọ̀, you are this, you are that," kìíní kan, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Nàìjíríà. Nigeria was not perfect when we were growing up. But yet it was not this bad. At least in the 70s, go and read history. In the 70s, Nigeria and Ghana were still lending money to Europe. If you don't know, go and know. Wọn kọ́ sínú history mọ́ now. Ẹ lọ ṣe research yín. In the 70s, Nigeria and Ghana, they were still lending money to Europe. Wọ́n wá kọ́ sínú Bíbélì wípé ọmọ méjì wá, ìkan ní kinní kan wípé ìkan ṣe ara bí ara Ísọ̀, ìkan ṣe ohùn bí ohùn Jacob. Ó wá pawọ́dà bàbá wọn, bàbá jẹ ẹ kí lorúkọ Isaac, bí Isaac lorúkọ bàbá Jacob àti Ísọ̀ àbí? Ó wá pawọ́dà báyìí, ó ṣe blessing yẹn. Tó bá ẹgbẹ́ nǹkan tó ń ṣe fún wa nìyẹn ńkọ́, tó tún kọ sínú ìwé fún wa pé ká mọ̀ ká tó rí wa ò dẹ̀ pé. Tó bá ẹgbẹ́ nǹkan tó fi policies wọn, mo sọ bí by ní last live video mi, how many of you heard of Henry Kissinger report? How can we have so much resources and so much blessings? Ilẹ̀ tó ń ṣàn fún oyin àti wàrà ní Nàìjíríà. Yet àwọn kan dúró wípé true religion yìí, àní rí bá ti ṣe, àní rọ́nà gbígbà. Olórí burúkú yín wá ń defend àwọn tó ń ba ayé wa jẹ́ ní Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró sí ibi tá a délé ní Nàìjíríà, either political sector ni, either religious sector ni, ẹ mọ̀ gbọ́mọgbìn ni. Look at the bloodshed in Nigeria. Just imagine. And the only song you pastors are singing, you are fans, you oníṣẹ̀ṣe people, tẹ́ ẹ̀ rí owó ọ̀fẹ́ láti jẹun, the only thing all of you are saying is bámúbámú láyọ̀, àmọ́ bóyá ebi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ìkan lára yín la fẹ́ play voice note tí mo record alleged incident tó involve ẹ nìyẹn. Yet wọ́n máa máa ṣe program wèrè káàkiri, both home and abroad, online and offline. Wọn ò dẹ̀ ní yẹ́rẹ́yìn olòṣì yìí ń bẹ̀. Ṣé bí mo wọ live video kan ní few days ago, mo wọ live video kan ní few days ago tí bọ̀bọ̀ yẹn, bóyá yọ̀bá mi or something like me, tí ẹ̀ rántí orúkọ ẹ̀ mọ́, tí mo wọ bẹ̀ tóun ẹ̀ yí padà because body language ẹ̀ gánjọ́ yẹn, ó sure wípé ó lẹ́bọ lẹ́rù. And gẹ́gẹ́ bí ìṣe mi, jẹ́jẹ́ mi ni mo jókòó, ẹni tí mo ń sọ lórí live video tí mo wọ̀ ọjọ́ yẹn, àṣírí ẹ̀ lélẹ́yìí, bóun náà ṣe ń mú yàwó ń yàwó tó ń bá wọn sùn káàkiri tí mo dẹ̀ máa gbé sáyé. Àwọn aṣièrè tó ń pè pé kọ́mọ àwọn máa ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀, ọmọ yóò ṣẹ̀wọ̀n. Gbogbo ẹ̀yin tẹ̀ wà lọ́dà prayer yẹn, tẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó lẹ́yìn obìnrin wèrè rádaràda, tẹ́ ẹ̀ mọ̀ wúlò ara yín. Kì í dẹ̀ ṣe gbogbo obìnrin ni victim. Olórí burúkú yín náà, èyí tó jẹ́ tó tẹ́jọ́ ń jẹ tẹ́jọ́ mu lábẹ́ àwọn pastors yìí. Nígbà tí tírélà ò ti gbàrin yín, ṣé bẹ́ẹ̀ ń gba owó olówó, owó kòkó ẹ̀dẹ̀ rò pé gbogbo orí ló ṣe é yàn jẹ́? Ṣé bẹ́ẹ̀ ń gbowó yẹn lọ́wọ́ pásítọ̀? Torí tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí, olòṣì ló pọ̀ jù nínú ẹ̀yin náà. Tó bá di pé tírélà gbàrin yín tán, lẹ máa wá jáde, lẹ máa wá máa sọ pé victim ni yín, victim ni yín. Ṣé bá ń sọ̀rọ̀ lẹ́nu sí, mélòó nù yín ló jáde? Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ní bí mo ṣe sọ tẹ́lẹ̀, gbogbo ẹ̀yin tẹ̀ láṣìírí àwọn pastors yìí lọ́wọ́, Elédùmarè ó mọ gbé àpáta àdìgbòlù lẹ́yìn láyà tẹ́ ẹ̀ ní lè mí mọ́ dáadáa. Ẹ mọ̀ kan wàhálà yóò dìgbà tẹ́ bá tó táṣìírí tó pa yín pọ̀ tí lè fi jóná. Àìṣe bẹ́ẹ̀, ẹ̀ ní lálàáfíà mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ̀ ní lálàáfíà mọ́. Wọ́n ń kó owó àwọn ìyá wa, ìyá tó ń tají, àwọn ìyá tó ń tata, àwọn ìyá tó ń ta èso, yìí tó ń ṣe fùfútà, yìí tó ń ta gàrí. Gbogbo yẹn wá kó àwọn ìyá yẹn, ẹ máa wá forúkọ Jésù, ẹ máa fi threat wọn, ẹ máa da nǹkan káàkiri àwọn camp yẹn. Ó dìgbà tán bá tó náwó wọn tán, olórí burúkú ẹ̀yin pastors yìí dẹ̀ tún máa lajú yín sílẹ̀, wọ́n máa máa fẹsẹ̀ rìn lọlé. Ẹ̀yin á máa gun bulletproof vehicle, ẹ máa gun mọ́tò bọ̀gìnì kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn. Ẹ ní ṣoríire, gbogbo yín pátá, ẹ ní ṣoríire. Àwọn ọmọ yín ò ní rí bá ti ṣe, wọn ní rọ́nà gbégbà, wọn ò ní jiná fún yín jẹ. Ẹ wá là ń bú Jésù yẹn, ọ̀nà dàtà ní bú Jésù yẹn. Jésù tó lajú sílẹ̀ kí àwọn ìyá tó ń ṣiṣẹ́, àwọn bàbá tó ń ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ lára àwọn tó ń pàtó ọ̀kadà sọ́dọ̀ yín ní àwọn camp yín yẹn, colour aṣọ ọrùn aṣọ wọn ò bá tara mu mọ́. Colour ọrùn aṣọ wọn báyìí, wọ́n dẹ̀ ṣiṣẹ́ yín, olòṣì ẹ̀ ń fi bólúgbòhùn ní bí àfọ̀ṣẹ ni lẹ́ máa fi gba gbogbo owó ọwọ́ wọn. Ẹ̀yin olòṣì olórí burúkú tó ti lé òṣì jáde. Mo sọ fún yín pa tó ti resume padà fúlé ẹni rọ ni. Níbi tára dẹ̀ ta mí dé lẹ́yìn voice note àlẹ́jẹ̀ lè náà, àwọn míì tún máa máa tẹ̀lé. Àyàfi tí n bá wà níbi iṣẹ́ nìkan ló yà kù. Ẹ rò pé bóyá mò ń ṣeré ni. Máa nǹkan náà get in touch pẹ̀lú mi ní Sweden. Allegedly, òun náà send àwọn voice note kan tó powerful sí mi nípa nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti MFM. Mi tí ìmọ̀nà tí mo fẹ́ gbé yẹn gbàgbà torí yẹn deep ju nǹkan tí, in fact, voice orí fóònù tí voice note yẹn wà, fóònù yẹn dá wúwo lọ́tọ̀ ni. Mi ìmọ̀ bóyá megabyte voice note yẹn ló.
Ẹ wá jẹ́ kí fóònù ńlá náà.
Ẹ Òjíṣẹ́ TV, àníṣe fóònù tí voice note arákùnrin yẹn wà, fóònù yẹn dá wúwo lọ́tọ̀. Tí n bá fi sápò báyìí, ṣe ni máa ń bend rìn báyìí.
Ó wúwo gan nìyẹn.
Ah, allegedly, ìjọ tí torí mi bá dẹ̀ touch báyìí, máa jù síta tí ò tí ó ṣe torí jẹ́jẹ́ mi mo jókòó tí wọ́n gbẹ́jọ́ wá bá mi, kóhun àtolúkọ̀yà lọ máa bára wọn fà á.
Kò jù bẹ́ẹ̀ lọ. Lágbára.
Ẹ ṣá ní block eléyìí tó waste time wà lálẹ́. Ẹ ṣá ní block.
Ẹ má worry, ẹ jẹ́ kán mọ̀ rí wa, àwọn lára ń ta ìkòkò ọbẹ̀ wọn ò kàn fọ́ lásán, ìkòkò ọbẹ̀ wọn ti ya, ó ti jóná. Now, tó bá yẹ pé mo ní láti dúró kí nǹkan ṣẹlẹ̀ kó tó di pé mo sọ̀rọ̀, then it is already too late. Ibi tí mo wà yóò ní mí lára, nǹkan kò ṣe mí, mò ń lọ bí iṣẹ́ mi, mò ń bọ̀. Then it means that you people should be asking, okay, kí ni ti bọ̀bọ̀ ìgànná? Kí ni tiẹ̀ gan-an? And like I said several times, if there are 1,000 reasons why you shouldn't even consider the things I drop, I should try to leave aside sentiments pé bí mo ṣe address àwọn bàbá yín nínú Olúwa. Àwọn bàbá yín nínú Olúwa ni, kì í ṣe bàbá tèmi nínú Olúwa. Mo ti gbà wòsàn, mo ti gbàtúsílẹ̀, and there is nothing, there is no going back. Last year, ẹ jẹ́ ń pe ara àwọn tí wọ́n gbọ́ information yẹn pé ibi tí bọ̀bọ̀ Rótìmí kò ní property ní Nàìjíríà, á mọ̀ bẹ̀. Tó bá Àbújá ni mo ti náà ti send ẹ̀ sí mi. You people don't know what I go through in the hands of all these good for nothing men now. Wọ́n ń porúkọ Jésù níta níṣẹ́ mọ̀ wọ́n délédélé ni. Tó bá tàbújá ní àṣírí yẹn ti tú pé wọ́n sọ ohun kánípé lady yìí wà online ni, òun náà consistent látijọ́ mi ìbá gbé wá sókè pé kó sọ toró òun lọ information yẹn kọ́kọ́ jáde sí lọ́wọ́ tó pè mí pé rotẹ́ rotẹ́. Wọ́n sọ débi wípé tó o bá ní property ní Nàìjíríà, wọ́n á wà kàn.
Lẹ́bí ní Nàìjíríà, wọ́n gbé torí wọn ò ní anything against mi ju òótọ́ tí mò ń sọ yìí lọ. Mo dẹ̀ ti pè wọ́n lẹ́jọ́ pé ok, ẹ wá proof ń tẹ̀ ń ta fáwọn èèyàn tíjọba Nàìjíríà ò dẹ̀ mọ̀ pé ẹ̀yin gangan ni yahoo yahoo. Tábà gágánà níjọba tó dání, ṣé àwọn bàbá Adébóyè ṣì máa láwọn ń ṣe program máa béèrè 1 billion tíjọba ò dẹ̀ ní wọ́ọ̀dì wọn pé ah, ok, ibo lẹ ti ń rówó, èbó ló ti wá? Ayé Nàìjíríà ti bàjẹ́ náà o. Tí wọ́n máa bó tiẹ̀ wá béèrè lọ, mo lọ, mo bọ̀, mo béèrè, dúró náà, ibo lẹ́yìn pastors yìí ti máa ń ṣe meeting tẹ́ fi máa ń sọ wípé Oyèdépò, irọ́ wo nìwọ, lámbá wo nìwọ fẹ́ jùlẹ̀ fún wọn? Adébóyè, Adébóyè, màá kàn sọ fún wọn pé ìka ẹnìkan gé. Ó dà, ó dà, èmi á sọ fún wọn wípé I will tell them that somebody's breast was cut off because of cancer and they brought it back. Oyèdépò ò sọ nǹkan kan ní orí fóònù ló wà. Oh, sorry, sorry, sorry. Tell them that somebody scratched my face and the face is blind. Olùkọ́yà fọ́dà nàdá ìfifáyà lẹ̀ kì í ṣàárín àwọn tó mú nígan ni ó wà báyìí. Fífáyà kì í ṣe, kò sí fáyà kankan bí báyìí. Èwo ni wọ́n fẹ́ sọ? Èwo ló fẹ́ múlò lọ́sẹ̀ yìí? Ah, ah, kò jìnnà sí ẹ, mú jáde, mú jáde. Àwọn sórí yẹn pọ̀ lẹ́nu ẹ̀. Ẹ ó dà, máa sọ fún wọn pé ẹnìkan lóyún, oyún ò lórí. Ó níbi tó ti ṣe meeting náà, tí ó bá níbi tó ti ẹ wá dúró. Inú mi dùn pé liberation yẹn, ẹ lọ wo comment lọ́ndà kan tí bàbá Kúmúyì sọ náà. It shows that this liberation is going far and wide beyond what we could ever imagine. If that is a consolation at all, bí n bá ti ṣe live video tán, bàbá tún mú ọtí lé orí ọ̀rọ̀ yín ni. Òun tẹ̀ wá mú ní US bíbá, l'Arizona bíbá dáadáa. Kí n mú tán nírọ̀lẹ́ kí n jáde, kí n mú tán nírọ̀lẹ́ kí n jáde, kí n ṣeré jáde. Ibo lẹ́yìn? But how did we get here? Èmi náà understand tẹ́lẹ̀, tí n bá gbọ́rú ọ̀rọ̀ bàbá Kúmúyì, ṣe ni máa gbé Bíbélì, máa lọ sórí òkè. Ó yá, ìwọ Ọlọ́run, agbára tó lè jẹ́ kíkà wù, ó yá, tí wọ́n bá gé kẹ̀yàn, ìwà agbára, agbára wá fún mi lágbára, fún mi lágbára, fún mi lágbára.
Oh my God.
Agbára tí màá fi fọwọ́ kan yàn tán gé tí ó sì wù padà, bàbá wa gbé fún mi, bàbá gbé fún mi. Olórí ibu wa èyí tá à ń mu gan-an tí girlfriend wa ń gbé fún wa, ó ń pòórá mọ́ wọn lára níbi táyé wa bàjẹ́ dé. Á tó bọ̀ sí eléyìí tí wọ́n gé tẹ́ ní ká wá wù padà. À ń mú bọ́ gbẹgbẹ mí nínú àwọn àtàwọn là ń pray fagbára wèrè tẹ tí ò sí. A ti mú ọyàn ọmọ lọ́mọ, a ti mú gbẹ.
Àbí kòkó ṣọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ lẹ́rìí kọjá yẹn dá.
A ti mú gbẹ. A tó bọ̀ sí eléyìí tán gé, ṣé bẹ́ẹ̀ nu wọn rèé bí àkókò fẹnu sọjì láwọn pásítọ̀ wèrè. How many obìnrin náà ti bá sùn tóbìnrin yẹn ò jára ayé tí ò jàrọ̀ ọ̀run mọ́? À ń béèrè agbára, agbára wèrè tó bá wà láyé jẹ́ tí ò jẹ́ ká lè lo thinking faculties wa. Ẹ̀rù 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 òde bá ẹ̀yin òbí tẹ́ lọ́mọ tẹ́ ń kó wọn lọ sábẹ́ àwọn bàbá yìí.
Wọ́n ti trust wọn tán.
Tí ìyá pe ọmọ ọdún 8, 9, "What would you want to be tomorrow?" Ọmọ yìí òrò lẹ́mìí, "I want to be a pastor." Ẹni tó bá rí fídíò yẹn 3-4 years ago, ọmọ yẹn wọ red báyìí, ó jókòó sórí àga. Ìyá yẹn ń béèrè lọ́wọ́ ẹ̀, "Ah, why would you want to be a pastor? Why?" Ó dẹ̀ fún ìyá yẹn reason mẹ́ta. Number one, they are rich. Ẹ̀rí páyé yín ti bàjẹ́. If this is the only thing that your Jesus is alive for or came for, àtẹ̀yìn àti Jésù yẹn ní sóríire ní Jésù oríṣiríṣi tẹ́ ń preach yẹn yóò lòṣù lórí burúkú yìí.
Ṣẹ́gun.
Jesus, pastors are rich. Ìyá yẹn ní ẹ, okay, what's another reason? They wear designers. The next thing tọmọ yẹn máa sọ, ó ní then when people see them, they bow down to them. This is what you have used Jesus to destroy in our lives. Ẹ̀rù òdẹ bá ẹ̀yin òbí, ẹ̀rù adániwá yóò bà yín. A máa fàjà àwọn tí ó tún gbàlà lé ní wọn gbàlà. And finally, kí n tó play voice note, ẹ bá power tap. Tí ò bá ti wọ 60,000, 70,000, mi ní play voice note yẹn. One, then two, if you have 1,000 reasons why you shouldn't even listen to this guy talking, but out of few reasons tí mo ní, That you should listen and even consider. Number one, kọ́kọ́ wò wípé when this movement started late 2018, ṣé bọ̀bọ̀ ẹ̀ ti ẹ̀rọ wípé ó lè já síkú àbíyè? If I die, I die. If I perish, I perish. Ṣé bẹ́ẹ̀ ni Esther sọ? Ṣé bẹ́ẹ̀ ni Ruth náà sọ fún yọkọ ẹ̀? And for the fact that pé ìgbà tí àwọn messages yẹn wá ń gbà yẹn, tẹ́mi gan mọ̀ pé yóò gbòòrò, yóò mú mi tó báyìí pé tí màá mọ fàjà, ṣé bí àkàn post lásán gbà yẹn ni tí mo kàn máa kọ́, màá kọ́ ní gbogbo àwọn tí n bá wà níbi iṣẹ́ wọn, àlùjọ náà jẹ́ sinmi. Òun rè àwọn òwe ibiṣẹ́ mi lélẹ́yìí. Ṣé ti rí ìwé ibiṣẹ́ lẹ̀ ń wò yìí? Tí wọ́n bá ti gbé àmà sáré jáwèé, máa kọ́ lẹ̀ pé kí náà tún gbé wá, òun rèé. So táwọn bàbá yín bá ní ẹ àwọn receive message wèrè kan, òun rèé, òun lélẹ̀, àwọn receive message wèrè kan. Àwa gan receive message òótọ́ látòrí ìtẹ̀mímọ́ wa. Ẹ wá sọ ọlọ́ọ̀ yẹn, ẹ wá confine yẹn to fit the fact that ayé òṣì tẹ wá yẹn pé ẹ ní nítẹ̀lọ́rùn, ẹ dẹ̀ ní nítẹ̀lọ́rùn, ẹ ní nísìnyí tẹ́ fi jáde láyé. Bẹ́ẹ̀ ni ibi òkè gbogbo ìgbà yẹn mo kàn máa ń kọ́ respectfully pé nǹkan tẹ́ ẹ sọ nínú Bible, gbogbo ìgbà yẹn náà dẹ̀ lélẹ̀, ojú tèmi náà ṣe ń jí sí ẹjẹ̀ ń jókòó ka Bible. Báwo ni màá ṣe ṣe first degree, second degree certification programs oríṣiríṣi tá a dẹ̀ lálùyọ, tí ó wá ẹgbẹ́ Bible tó bá ti dọ̀rọ̀ Bible yìí la máa máa kúnlẹ̀ kà, la máa máa, I would rather kúnlẹ̀ ka physics and chemistry textbooks and maths and English and economics or any ìwé Yorùbá than whatever I was wasting my time on lórí Bible tẹ́lẹ̀, because I've seen it all. Torí bẹ́ẹ̀ ṣe ń fi ẹnu sọ wípé Jésù ń bọ̀, kò ní pẹ́ dé mọ́, alágbára ń bọ̀ láti wá ṣe. Ẹ rántí ọdún tí wọ́n kọrin yẹn? Ẹ rántí? Finally, ẹ ń fẹnu sọ wípé Jésù yẹn bọ̀, yet ẹ yé fi orúkọ Jésù yẹn bà àwọn èèyàn láyé jẹ́. So ìwo ni ká mú gbọ́n bẹ̀? Màá wá kọ àwọn kinní yẹn gbà pé, but Bàbá Adébóyè, Bible, Bàbá Ọlọ́pàdé, Bible says this, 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 which goes against your heretic teachings. Those were the days, don't forget, I've said it before, tí máa post ìtàn sórí Facebook, màá dẹ̀ log out lórí Facebook mi. Èmi fúnra mi ni máa log out. Torí wípé àwọn èpè tí àwọn èèyàn máa ń ṣẹ́ lórí ẹ̀, kì í ṣe àwọn èèyàn lásán, àwọn pastors tí wọ́n mọ̀ pé mi gan máa wá degun gbẹja sí wọn lọ́rùn báyìí. Màá wá mú, I'm telling you, ká ní mo mọ̀ ń gbogbo ìgbà ni ó yẹ kí n máa ṣe fídíò, torí at least n bá ṣe fídíò ńgbà yẹn, ẹ máa rí date details ńbẹ̀ pé kí ni bọ̀bọ́ ẹ̀ kọ sílẹ̀. Tí pásítọ̀ ilé bá ti ṣe é pè, number one, màá kọ́ lè pè yẹn lẹ̀. Number two, mo wá ń try láti track kẹ̀kẹ́ pé ẹ ti fún mi ní date tí Jésù yín tó fẹ́ ṣe nǹkan báyìí, torí nǹkan tẹ́ fi threaten wọn gbà ni, because Bible says, "Touch not my anointed and do my prophet no harm." Torí wípé o sọ ilé ìsìnránṣẹ́ Ọlọ́run láàrin ọ̀sẹ̀ 2 láti 2018. Olórí burúkú gbogbo yín ò dẹ̀ béèrè wípé kí ló dé tí Ọlọ́run yẹn ò gbọ́ àdúrà yín lórí ọ̀rọ̀ Àwíkòkò yìí. There is only one answer. Ọlọ́run òótọ́ tó wà kò gbè lẹ́yìn alábòsí. Tí rọ́bà dẹ̀ lọ lógún ọdún, ìjọ kan báyìí lóòótọ́ ń bá òótọ́ ti wá dé báyìí, ìtúsílẹ̀ dé, òmìnira dé, àwọn èèyàn ò bọ́ tipátipá. Ó kàn yẹ pé ẹlòmíì tó bá fẹ́ bọ́, ó máa lágbára, torí pé ọ̀rọ̀ bíbọ̀ ẹ̀ máa dàbí ọ̀rọ̀ pépà tó wá sẹ́nu photocopy machine ni. Téèyàn ò bá farabalẹ̀ ni ó yà ni. Ṣé ẹ ti mọ àwọn pépà tó bá há sẹ́nu photocopy yẹn, téèyàn bá fà jújùjù báyìí, ajá lọlé ẹkùn ó bọ̀ ni. Now later, gbogbo àwọn ratio àwọn tó ń go against post mi àtàwọn tó ń support, ó wá bẹ̀rẹ̀ sí ní change débi wípé ó wá di 50-50. Gbogbo ìgbà yẹn mo ti ń ṣe fídíò, short short videos, short short videos. N tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Wọ́n ti dúnkokò mọ́ mi láti 2018 November, a mà ti wọ 2019. Wọ́n dẹ̀ fún mi, wọ́n ní Jésù fún mi ní ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3. Ẹ mọ̀jọ̀ fún mi lọ́sẹ̀ mọ́. Bí mo ṣe ń ṣe live video lọ́wọ́, ẹ jẹ́ Jésù ò pa mí, ẹjọ́ pa mí kí n mọ̀ jì mọ́. Kí n tó lọ sùn, mo ṣe fídíò pé mo fẹ́ lọ sùn. Mo mọ̀ọ́mọ̀ sọ nínú fídíò ẹ pé mo fẹ́ lọ sùn ní kẹ́ ẹ lè pè mí pa.
Ẹ̀yin aṣèrè rádaràda yìí. Ọlọ́run tí mò ń sìn, òun ni mo gbọ́kànlé o. Kìdẹ̀ yìí ṣe Ọlọ́run òkú o, ó ń bẹ láàyè. Ó ń bẹ láàyè. Ó ń bẹ láàyè. Ọlọ́run tí èmi ń sìn, òun ni mo gbọ́kànlé o. Kìdẹ̀ yìí ṣe Ọlọ́run irọ́ o, ó ń bẹ láàyè.
Láàyè. Bẹ́ẹ̀ ni ọba mi.
Ọlọ́run òótọ́ yẹn làwa gbé dání nífàjà, Ọlọ́run truth, love and humanity. So a tó bọ̀ sí wípé mo tún wá lọ sùn, aláyọ̀ la tún lá. Mo jí, mo gbómi sẹ́nu ni mo mómi. Mi jẹ́ tí lè wẹ̀ gan pé jẹ́ kọ́kọ́ kí n mọ̀ dà yín lágara, torí mo sọ wípé tó bá ti di anytime from 8 p.m., who am I tí ìbá ṣe pé support ẹ̀yin tẹ́ ẹ fẹ́ òótọ́? Finally, ratio yẹn ti wá change from 50-50 gansin. Àwọn tó support ń tà ń ṣe, even lábẹ́lẹ̀ tó yẹ pé ìtìjú ò jẹ́ kí wọ́n lè bọ̀ sí gbangba torí ibu problem of what will people say, ó ti wọ bóyá bíi 98/2. Irú àwọn 2% yẹn nírú Beatrice àti olórí burúkú tó pe rẹ̀ ní Àkẹ́jù Emmanuel JP tí ó mọ pàṣán ayérayé.
Ẹ̀ka hallelujah tó ti lajú àwọn afọ́jú.
Bẹ́ẹ̀ ni, à ń lajú afọ́jú ni. Ó pe rẹ̀ lákẹ́jù Emmanuel JP, àbí kí náà ń pè JP? Wèrè tí ó kàwé, tí ò lọ́pọlọ, tó fi JP sẹ́yìn orúkọ ẹ̀ lólórí burúkú tó pe rẹ̀ lákẹ́jù Emmanuel. Gbéwúrẹ́ wa bá fojú tó bá ti ń bojú wẹ̀yìn báyìí, ó ń fèpè fèlépè yín ni, ẹ̀yin olùṣe olórí burúkú. Now, ẹ jẹ́ ká bọ́ sọ agbami ètò pé ṣé wọ́n mo ever believe pé assignment yìí ó lè já síkú. Tí n bá sùn gbà mí gbà yẹn, má rò pé àwọn bàbá yìí mọ̀ lágbára gan, Jésù wọn mọ̀ lágbára. Gbogbo èpè tán ń ṣe yìí, a máa ríǹgì lórí mi, a máa rí gbogbo ìgbà tí mo wà ní school gbà yẹn, àwọn èpè yẹn máa wá rìn, torí gbà mí mo lè sáré ju nǹkan kan kí n tó lọ sí class. Èpè yẹn á ti pọ̀ ẹ ẹ ó ń rìn yín ni, kò tí ì já yín jẹ. Nígbà tó bá já yín jẹ tán, ẹ mọ̀ á fà. For the fact that wípé ẹ̀yin gan fúnra yín ti rí wípé kò sí Ọlọ́run kankan tó ń gbọ́ àdúrà àwọn bàbá Adébóyè, mo sọ ní mi ẹran mo ń fọwọ́ gbà kí ìṣègùn kò ní Ọlọ́run kankan tó ní agbára bí kò ṣe Ọlọ́run tó ń ba ayé aláyé jẹ́, máa gba owó olówó, máa kó pamọ́ fáwọn ọ̀randíran wọn tí ò ní sí mọ́. Ṣe bá rún ojú ni kì í ṣàrùn mú. Of what essence? Ó ní òòṣà tá a bá sìn tí ò gbé ni, a firú òòṣà bẹ́ẹ̀ lẹ́nu. Ọlọ́run òótọ́ tó dẹ́wà tí ò ní wà lára, tó bá ti gbé gbèsè ayé pé ìgbà tí ń bá ti pé kí tọmọ ẹnì kejì ó bàjẹ́ o, máa rí bá ti ṣe. Ọlọ́run yẹn là ń introduce sí yín pé wọ́n ṣe ẹ̀yin ará church ni wọ́n máa ṣe àtẹ̀símọ́nì pé, "Ah, Sister Lágbájá is getting married in the next 2 months." Olórí burúkú yóò mà ní nísìnyí mọ́ nínú church tẹ́ ti ń pe Jésù yẹn náà ni. Ha, brother Lágbájá mà ti gbà appointment pẹ̀lú Federal Government of Nigeria. Olórí ibu yín tẹ́jọ́ ń pe Jésù, inú yín máa ń bàjẹ́. Inú ẹ mọ́kàn péjọpọ̀ ara sílẹ̀, ẹ mọ́kàn péjọpọ̀ ara sílẹ̀, olórí ibu yín. Ṣebí nínú ìpéjọpọ̀ ara yẹn náà tá à ń sọ yìí ni ẹni tó jẹ́ wípé òun àtọkọ ẹ ti marry láti bíi 6-7 years láàrin yín, ẹ̀yin náà lẹ so wọ́n papọ̀, ṣùgbọ́n wọn ò tí gbọ́ pa, wọn ò gbọ́ pó, wọn ò dẹ̀ ní wàhálà, ẹbí wọn gun ò yọ wọn lẹ́nu. Ṣùgbọ́n ẹ̀yin wèrè nu Jésù, tírú obìnrin bẹ́ẹ̀ bá ti ń jó gbẹgbẹgbẹgbẹ ọ̀bùràmáyé ọ̀bùràmáyé, ẹ máa wá pera, kí ló ń dùnnú ara, kí ló ń dùnnú ara ní ẹ̀nà akọ ajá, akọ ọ̀bẹ́pẹ, kí ló dé tó ń pè bẹ́ẹ̀? Wọ́n mọ̀ sí tó bí ọdún 7 àbọ̀dún 8 tó ti má rí, kò gbọ́ bí nǹkan bá kán lé òjò ni, kò gbọ́ nǹkan kan, bọ́n ṣe ń dà sí lára ló ń dálẹ̀. Ibi tẹ́ ẹ ti ń ṣèdúpẹ́ lọ́wọ́ nìyẹn o, ọ̀rọ̀ lọ́rọ̀. Finally, irú obìnrin bẹ́ẹ̀ wá jó wá sọ́dọ̀ immediately tó ń bọ̀ lọ́dọ̀ ìyá àbẹ́jì, ìyá àbẹ́jì, ẹ wò, láìpẹ́ láì jìnnà, lórúkọ Jésù, àbáyín gbèbèjì, àbáyín kẹbẹta, àbáyín. Ṣé borúkọ Jésù, ibi tí ẹ ti ń pe Jésù náà lẹ ti ń ṣe yẹn.
Immediately tẹni yẹn dọ́dọ̀ yín, ẹ change ohun. Ṣé bíbí ṣe bí péjọpọ̀ ara náà nìyẹn? Ṣé bí nù péjọ, how many evidence ẹ fẹ́ jẹ́ ká wí kókó fún yín wípé yín tí wọ́n ti fi orúkọ Jésù bàjẹ́ ó ju ìyẹn tí ó bá ní nǹkan kan tó tún ṣe lọ rí? Ṣé bí ẹ̀yin orí pẹpẹ ni Pásítọ̀ Káyọ̀dé Williams tí mo post pẹ̀lú opó inú ẹ̀yin pẹpẹ lórí woman yẹn ló ti kọ́kọ́ bounce tó fún òun doggy. Àwa tá a ṣe Jésù gan, tá a ṣe Jésù, mi lè disrespect obìnrin tó bẹ̀ yẹn. Lórí pẹpẹ tẹ́ ẹ ti ń porúkọ Jésù, iná òde gbé yín kẹ ẹ há kẹ kókó há mọ́nú òbò kí wọ́n wá ka yín mọ́bẹ̀. Torí wípé Jésù yín yẹn náà ní tó fẹ́ nìyẹn ká mọ̀ fi bára wa láyé jẹ́. The same Pastor Káyọ̀dé Williams ni another woman wá bá mi wípé níjọ́ náà Mrs. Lágbájá, ẹ jẹ́ bá mi gbé gàrí wá, ẹ bá mi gbé gàrí, ẹ bá mi rẹ̀, ẹ bá mi gbé wá. Ló ó fipá bá woman yẹn lò pọ̀. I have the voice note. Ṣe borúkọ Jésù náà lẹ́ ń pè? Ẹ Abíọ́dún, kí lorúkọ ẹ̀ náà? Prophet Abiodun Elijah àbí kí lòun pe títí ẹ̀? Òun náà máa ń káwọn èèyàn lọ sí Jerusalem. Ṣé bó pọ́ lòun náà ń bá sùn? The only problem pẹ̀lú òpó yẹn ni pé wọ́n jọ ń gbádùn ara wọn ni. Owó lopó yẹn fẹ́. N tó dẹ́ promise opó yẹn kò ṣe ló opó yẹn ṣe wá bá mi. Ó wá fẹ́ lò mí láti gba owó. Mi ì ṣe torí owó. I want to expose them ni tí mo fi gbé síta ń gbà yẹn. Ọ̀pọ̀ nù yóò tí ì join wa ń gbà yẹn. Last year ló ṣẹlẹ̀. Voice, gbogbo videos yẹn ṣì wà lórí YouTube mi. Kebínú church ń bẹ lòun náà ti ń bá woman yẹn sùn. Bẹ́ẹ̀ mo dẹ̀ wá béèrè lọ́wọ́ yín títí pé ẹ dúró ná, torí gbà míì tí ọ̀rọ̀ socket yìí bá wọra tán, ká má parọ́ tanra wa, èèyàn kì í lè control ẹ̀ débi pé yóò mú gbé bẹnu ni. Ọ̀rọ̀ lọ ẹlòmíì máa ń pariwo nù yín níbi tí ẹ̀jẹ̀ tí ẹ̀ tí wọ́n ń ṣe.
Ọ̀rọ̀ ẹlòmíì máa ń pariwo nù yín.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Níṣojú Jésù yẹn báyìí, níṣojú Jésù yẹn kòrókòrò báyìí lẹ ti ń kẹra yín. Ẹ mọ̀ wá mí, ẹ mọ̀ wá ṣe bí I don't know. Ọ̀rọ̀ tó yẹ kó mọ̀ panilẹ́kún, ó fọ́ ní, ṣùgbọ́n ọ̀rọ̀ tó yẹ kó mọ̀ panilẹ́kún ni. Ẹ ń wo picture àwọn actors tẹ pè ní Jésù láfíríkà. Ẹ ń wò báyìí, káṣẹ̀ wá ní Jésù nìyẹn lóòótọ́ pé wọ́n ya fọ́tò ẹ̀ níṣojú Jésù báyìí, ó kọ orí obìnrin sọ́dọ̀ Jésù báyìí so that wàá lè máa rí Jésù yẹn. Àbí o wá ń fún ọmọ yẹn ní doggy gidi, bóyá o tún kọ láti wájú o tún ah. Your Jesus must be very dirty, must be very filthy and disrespectful to our ladies.
Jesus wọ́n ẹ̀jẹ̀ doggy. Jesus wọ́n ẹ̀jẹ̀ doggy.
It's so sad. It's so sad. And number two reason, if that is not enough, pé okay, bọ̀bá ẹ̀ mọ̀ pé àwọn pastors kí ẹ pé bóyá anointing kankan wà, mo ti prove yẹn pé kò sí anointing kankan tó ń pa anybody. If you call a spade a spade, nothing is going to happen to you. Agbára ayé burúkú náà ní tán lè fi pààyàn, ṣùgbọ́n nípa lórí èmi Rótìmí Daniel Awíkókó àti gbogbo àwọn tó fẹ́ fà á já ní tọkàntara, kò sí nǹkan kan tán lè ṣe fún wa. Àti kọ́kọ́ mú yẹn dúró ná. Then number two reason pé okay, tí wọ́n bá wá approach Nigerian pé okay o, tí ẹ wá ṣe nǹkan báyìí, the first thing tí ọmọ Nàìjíríà, average Nàìjíríà máa béèrè ni wípé okay, èló ni máa rí ń bẹ̀? And I tell you today, excuse me, if I decide to start using my pages or my foundation to make money, rather tí mo fi ń lo owó ara mi máa fi rọ̀ọ̀nẹ̀, yálà tí màá fi ní gbókè o, tí àwọn kan fi dìde pé iṣẹ́ Mr. Rotimi ẹ̀ lè mọ dákìní ìṣesẹ́, let's join hands, iṣẹ́ gbogbo wa ní gbogbo wa la gbọ́dọ̀ jọ jàjà ẹ́, tí wọ́n dẹ̀ dúró láti jọ́ ẹ pé àà gbogbo case tó bá ti wà lẹ́bàá, ẹja máa jà lọ, ẹja máa jà lọ. And tí mo dẹ̀ ń fi gbogbo opportunity tí mò ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá, iná ò ní tó ọwọ́ yín, ẹ mọ̀ rí bá ti ṣe mọ̀ rọ́nà gbégbà, Elédùmarè ó túnbọ̀ mọ bùkún yín. Tí n bá fẹ́ lo foundation yẹn, it is a registered foundation. Òǹtẹ̀ Nàìjíríà wà ń bẹ̀, Rotimi Daniels Foundation for Peace and Equity.
Tá a dẹ̀ outline gbogbo nǹkan tó yẹ ká máa ṣe tó wà ń bẹ̀. Tó bá wá di pé mo fẹ́ fi make owó látijọ́ yìí, àwọn ọmọ aláìníyà àti àwọn special need kids lásán tí mò ń tọ́jú, tí n bá gbé wọn sórí social media, àwọn notable Nigerians á dìde náà, wọ́n dìde, torí pé mo mọ̀ pé aláàánú ni wá. But mi ì ṣe. How many times àwọn èèyàn tí wọ́n pẹ́ Mr. Rotimi ẹ̀ kí n fẹ́ ṣe kíní kẹ̀kí fẹ́, because mo mọ àwọn èèyàn. I know that wọ́n ní àwọn náà ń ṣe nítorí owó ni, mò ń ṣe nítorí owó, mò ń ṣe nítorí owó. 2024, wọ́n fowó lọ̀ mí, mo ṣẹ́ ìpè fẹ́ nìyẹn. Mélòó nù yín náà máa fún ní 10 million lásán tí ò ní ti dákẹ́ látijọ́ yìí? Mélòó nínú yín? Abẹ́rò pé as at that last year, ₦200 million jọmọ ekeri owó. Finally, lórí ọ̀rọ̀ tá a fẹ́ ṣe lénìí, ẹ jọ̀ọ́, ẹ mọ́ bá wa power tap. 42,000 láṣẹ wà. Ẹ bá wa power tap. Tó bá ti wọ 60 or 70, kí n wá bẹ̀rẹ̀ alleged incident tó involve Prophet Sam Ojo. Alleged incident tó involve Sam Ojo. À ń lo the word alleged torí wípé a sí ń bẹ́ẹ̀, kò yé yín, àwa ò sí ń bẹ́ẹ̀, wọ́n sọ fún wa ni. Màá dẹ̀ sọ bí ọ̀rọ̀ bọ̀bọ̀ náà tí bá a ṣe link, torí wípé onírọ́ ló mọ́ ní ẹlẹ́rìí òun ó wà lọ́rùn. Ẹ bá mi power tap, YouTube family, ẹ jẹ́ ẹ bá wa share ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ lọ press subscribe button sórí YouTube, torí ọ̀rọ̀ TikTok ti ń gbàbọ̀dè fún wa. Ẹ jọ̀ọ́.
Bluetooth mode.
Ó ti wọ 45. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Fàájà lè tó. We stand for justice. We stand for justice over religion. Fàájà lè tó. We stand for justice. We are religiously liberated. We are religiously liberated. Ló ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ bá wa ká lọ. Àwí kòǹkò lójú ọlọ́rọ̀. Akékaka létí ọlọ́rọ̀ kò gbọ́. Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe? Lórí òtítọ́ la dúró. Lórí òtítọ́ la dúró lé lórí. Màá jálè tó. We stand for truth and justice. We are liberated religiously. Bàbá ṣẹlẹ̀ nínú epo ẹ̀pà, ẹni máa yọ ayọ̀, ẹni máa yọ máa jalè tó.
YouTube family, ẹ ṣé.
Làákàyè rẹ̀ kò máa ní dọ́gba o.
Instagram, ẹ ṣé.
Tìmí Daniels. Ogun ayé kò ní borí rẹ̀ o. Ó máa ní tẹnu lórí ọ̀wọ́. Ayé kò ní rí ẹ mú. Rótìmí Daniels. Ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló gbé dání. Òtítọ́ ló gbé dání.
Ẹ máa bá wa power tap. Ó ti wọ 51, ó kù 9,000.
Ògo tó ń lọ èdìdì o.
Ẹ power tap, ẹ share ẹ.
Èdìdì kò lè rẹ̀.
52.
Truth, love and humanity over religions.
Comrade Olúbùnmi, ẹ ti miss díẹ̀, ẹ mọ̀ wò lórí YouTube later. Àfẹ̀ṣẹ̀fẹ̀ bọ́ ságbá mi ètò ni Mo Samuel ṣẹ̀ wá ń bẹ̀. Bishop Andrew, Godfather Baba.
You break the table.
Ẹ bá wa power tap trumpet.
Protocols. You break shackles.
Florence Baba, thank you so much, ma.
Fàájà Rótìmí.
Queen Abọ́lì, thank you so much, ma. Kàkà Kàkà oníkùmọ̀ ẹkùn, mo rí yín, mo ráyọ̀.
Kékulé kó gbọ́ kó sọ fún tòkó pé Tìmí Daniels is here for unity. Fàájà lẹ́tọ̀, we stand for justice. Fàájà lẹ́tọ̀, we stand for justice.
Òkèjì Akínlábí.
Religious
Mọ́mí Yẹmí Folúkẹ́, thank you so much, ma.
Rotimi Daniels.
Ọgbọ́n àgbà, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ètò. Now, níjọ́ náà lọ́hùn tí arábìnrin kan wá bá mi, ó ní wípé, "Hello Awíkoko, ṣé Awíkoko ni mò ń bá sọ̀rọ̀ yẹn?" Mo ní bẹ́ẹ̀ ní, ṣé kò sí? Ó kí mi, ó ṣe mí ń pẹ̀lẹ́, ó kí mi gẹ́gẹ́ bí ọmọ akin. Ìjọ náà lọ́hùn mo jẹ́ ń sọ pé wá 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 wá, fi gbogbo àwọn àdúrà yìí sílẹ̀, ní tó bá ṣẹlẹ̀ ni kò sọ fún mi. One, then two, ká tó sọ̀rọ̀, do you have evidences for what you will tell me? She said yes. Number two, are you ready that we go all the way? Torí wípé ọ̀tọ̀ ni kó kí nǹkan ṣẹlẹ̀ sí ẹ, ọ̀tọ̀ ni kí o ní evidence, ọ̀tọ̀ ni kó jẹ́ wípé o kàn fẹ́ waste time mi, pé o kàn fẹ́ sọ fún mi. I have had a lot of that. Nígbà tí n bá listen sèyàn tán for 2 hours, mo ní òkè ibo á ní ká ti bẹ̀rẹ̀ báyìí, ṣé ká gbé síta? Ah, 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 ẹ̀rù ń bà mí o, ká má lọ pa mí o. For 2 hours ló fi bá mi sọ, kí ló wá sọ fún mi sí mo fẹ́ mọ̀? Ah, mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ ni. Ṣé mọ̀ pé èèyàn bẹ́ẹ̀ ó ti late, mi lè bẹ náà jó mọ́. So téèyàn bá ti wá bá mi, the first thing tí mo kọ́kọ́ máa ń béèrè ni, show evidence? Number two, ṣó ready láti go all the way? Bí mo dẹ̀ ṣe máa ń ṣe ni wípé mo máa ń kọ́kọ́ send message sí ẹni tí wọ́n bá gbẹ́jọ́ ẹ̀ wá. Ó tóbi jù rárá o, Elédùmarè nìkan, ọba tó wà nígbà táyé wà, tó wà nígbà tí ò sí nǹkan kan, tí ó sì máa wà nígbà tí porogodo kankan ò ní dún mọ́, tí bẹbẹ ò ní bẹ mọ́, òun nìkan lèmi Rótìmí ìbẹ̀rù. Mo dẹ̀ máa ń sọ wípé ó nìkan mi ì léwé, mi ì légbò. Tẹ́ ẹ bá rí kinní tí mo fi sọ́wọ́ tàbí tí mo máa ń fi sọ́rùn, mo rà á nígbà tí mo ṣe excursion lọ sí Ghana, Cape Coast, ní yíyà yìí ni. So àwọn kan ní ẹ ṣé ẹ̀rí tó fi sọ́rùn ni, ṣé ẹ̀rí tó fi sọ́wọ́ ni, oníṣẹ̀ṣe ni, kinní kan kinní kan, ó fẹ́ já Christianity. Ah, no audio on my playing video, no audio kẹ. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn tẹ́ wà lórí YouTube, ṣé ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi? Now, ẹ kinní kan, gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ fún wa, number one, mi ń ṣe Christian. Number two, mi ń ṣe Muslim. Number three, I can only say that I am an Ìṣẹ̀ṣe person by the virtue of àwọn tó bí mi. Bàbá tó bí mi, ọmọ Yorùbá kóòtù òjìrè ni. Ìyá tó bí mi, ọmọ Ìbàdàn ni. Èdè tí mò ń sọ, Yorùbá ni, mi lè deny ẹ̀. Ní tí wọ́n ń pè ní ìṣẹ̀ṣe nìyẹn. Oúnjẹ tí mo mọ̀ jẹ jù àti ń jẹ́ kí wọ́n tó gbé Christianity wá, gbogbo ẹ̀yin tẹ́ ní wọ́n gbé civilization wẹ̀, gbogbo ẹ̀yin adékòdèrè. Number four, àwọn aṣọ tí mo fẹ́ràn láti máa wọ̀, àwọn aṣọ ilẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni. Now, there are deeper parts of ìṣẹ̀ṣe tó ń pè ní traditional worship, which I don't know anything about. Tí bá dé lọ́la tí mo ní pé mo mọ̀ ń pa ẹ̀, irọ́ ni.
So many people in years past, wọ́n ti wá bá mi pé, "Ah, Mr. Rotimi, ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ oníṣẹ̀ṣe kankan?" Pé kinní kan kinní kan. Mi ì mẹ́nì kankan. Mo ti test few people. Bẹ́ẹ̀ ni, mo ti test few people tí mo ti rí wípé irọ́ ni. Now, the only reason why you will see me gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe rí, Yorùbá dùn lẹ́nu mi dáadáa, ó rọ̀ mí lọ́rùn ju èdè òyìnbó lọ, ni wípé ok, èmi ò bẹ̀rù ẹnì kankan lẹ́yìn Elédùmarè. Òun ló lẹ̀mí mi lọ́wọ́. Tó bá sọ wípé ilẹ̀ ọ̀la tó máa mọ́ yìí, ẹ lè dórí social media kan máa ní níbo ló lọ. Mi ìbẹ̀rù ẹ̀, ẹ má mọ̀ bẹ̀rù ẹ̀ fún mi mọ́. Ìjọ tó bá dé, màá welcome ẹ̀, màá lọ sinmi. But pé mi tí live fulfilled life yẹn, ẹ gbàgbé. I am so fulfilled. Tínú mi dàdùn pé tí n bá lọ lọ́la, mi ìfowó kankan s'account kankan, mi ì fi owó kankan s'account kankan. Bẹ́ẹ̀ ni, bóyá ọmọ tí mo bí, bóyá insurance tí mo ní ó cover ẹ̀ bọ̀ pé bóyá mo fowó s'account, ẹ gbàgbé. Tí mi tẹ́mi bá dákẹ́ lọ́la, tẹ́lẹ̀dùmarè bá ní ìtò ṣe ti tó, blessing ni fún mi, torí wípé I have seen it all. So gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ń sáré kiri, ọlọ́gbẹ́ bọ́ sórí ìta mẹ́ta nítorí àwa, gbogbo bí tẹ́ ẹ mú fọ́tò wa lọ, wọ́n ń gbowó lọ́wọ́ yín ni o.
Kùrùkẹrẹ kùrùkẹrẹ.
Ó di ilé aláwo, kùrùkẹrẹ kùrùkẹrẹ, ó di ilé oníṣègùn. Ẹ mọ́ wulẹ̀ sáré ká oògùn ràn wá o, ẹ mọ́ wulẹ̀. Bàbá gbẹ́tò èkú mo Samuel, mo rí yín, mo ráyọ̀. So ibi táwa yìí, ibi tẹ́ èmi in particular o, I am so fulfilled because I realized a long time ago that it is not by the virtue of how many cars, it is not by the virtue of how many houses, it is not by the virtue of how much money you have in your account, but by so many people that will say, "Ah," nítorí kó jẹ́ èèyàn kan péré ni ó sun ẹkún yẹn pé, "Ah, Elédùmarè ò bá tí fún bàbá ẹ̀ lọ́sìn yìí o, òun ló gbé dìde tó sọ̀rọ̀ fún mi níjó ogun le." It is enough. It is what? It is enough. Ẹ̀yin pásítọ̀ kan wá send message sí mi, ẹ ṣé o ti rí wípé àwọn èèyàn ò follow ẹ mọ́? Ṣé o ti rí pé kí ni? Ẹ̀yin olórí burúkú àṣírí rádàdà, Jésù tẹ tẹ̀lé lánàá, kí ló gbẹ̀yìn Jésù? Ẹ̀yin olòṣì rádaràda, ẹ tẹ̀lé Jésù lánàá, ẹ ń ka pariwo "Hosanna, Hosanna" tẹ̀lé nígbà tẹ rí búrẹ́dì àtàkàrà lọ́wọ́ ẹ̀. Nígbà tó dẹ̀ di pé gbé strong message dé, kí lẹ ṣe? Ẹ dá mi lé, ẹ̀yin pásítọ̀ tẹ wà nílé, ṣó lórí burúkú yín ò sọ wípé kí wọ́n kàn mọ́gi? So àsìkò ilé mi a máa wá worry wípé àwọn èèyàn tẹ ẹ mọ̀ pé the more people tá a bá ní tó ń tẹ̀lé wa, that means we are deviating from the truth, torí wípé òótọ́ ò nílé, olóòótọ́ ìlẹ́ní. So tẹ́ ẹ bá ti pọ̀ jù gan, ó yẹ ká fura, ó yẹ ká jókòó, káwa fàjáwò pé ẹ̀dúró náà, kí ni nǹkan tá à ń ṣe? Ṣáà ti compromise ni. Níbi torí ẹ̀yin pastors yóò gbé gbà pé nìyẹn, torí answer yín máa ń wà lẹ̀ 24/7. Arábìnrin tí mò ń sọ lọ, ṣé o ready láti fàájà pẹ̀lú gbogbo evidences tó ní? Nígbà tí mo dẹ̀ ti béèrè questions lọ́wọ́ ẹ̀, ó ní yes. Mo Samuel wà directly involved. La bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìníjọ́ náà lọ́hùn. Kí ni tó ṣẹlẹ̀? Ó ní Sam Ojo òun date ẹ̀ ńgbà kan, tó dẹ̀ sọ fóun pé òun ò níyàwó. Ta ló ń jẹ́ Sam Ojo? Ó ní ẹ̀ mọ̀ Sam Ojo. Mo ní mi ì mọ àwọn people ìdàbí alára. And as a matter of fact, ǹjẹ́ believe pé I didn't know who even Olúalọ was until ìgbà tí case Ìyábọ̀ bẹ̀rẹ̀ ṣá. Now, to summarize, kí ni tó wá ṣẹlẹ̀ láàrin yín? Summarize ẹ̀ fún mi, mi ìfẹ́jọ́. Ó dáa, òun bímọ fún un, Nígbà tó ń dẹ̀ bímọ fún un, kò fẹ́ wà responsible fọmọ yẹn. Ah, ni ó wà responsible, ni ó ṣe kíni, ni ó wà responsible fún mi nọ́mbẹ̀. And respectfully, torí wípé mo mọ̀ pé ìbáṣepọ̀ tó wà láàrin Sam Ojo àtàrábìnrin yìí kì í ṣe pé bóyá ó lòdì sófin, torí wípé at the time tí wọ́n fẹ́ra wọn tàbí tí wọ́n yanra wọn lálẹ́, àgbàlagbà làwọn méjèèjì. So if any pastor, if any lady say ẹ òun date pastor, àyàfi tó bá jẹ́ wípé ó kéré nígbà tó bá ẹ sùn ló lòdì sófin. The only thing tí anybody tó bá jẹ́ pastor lè sá fún ni wípé kórúkọ òun má bàjẹ́, pé torí pé ẹni tó bá gbé Jésù dání, àgbùdọ̀ mọ́ bá nídìí rádaràda. Now, mo dẹ̀ respectfully send the message sí Sam Ojo. "Hello sir, orúkọ tèmi ni Rotimi Daniels Foundation, the pioneer of Rotimi Daniels, the pioneer of Rotimi Daniels Foundation for Peace and Equity. Ó lọ́rọ̀ yín kan tó wà wájú mi tí mo dẹ̀ fẹ́ jẹ́ ká jọ sọ. Mi ìjà yòpa." Sam Ojo fi mí gún lágídí. Mo wá ṣe fídíò kan níjọ́ náà tẹ́ ẹ bá rántí wípé ẹjọ́ ẹ bá ń sọ fún Sam Ojo pé kó respond sí mi, because in all fairness, àìrìn àìmọ̀ rìn, a lè mọ̀ rìn kórí ó mọ́ mì. These people are also human beings. Considering the fact that most of ẹ̀yin obìnrin náà, gbogbo wàhálà tọ́lọ́hun ò dà sí yín lágbádá, tẹ́ ẹ dà síra yín lágbádá. Program lẹ́lẹ́ lọ fún ìgbà ẹlẹ́ máa pẹ́ pé kán ní kẹ́ ẹ mú owó ọrẹ wá wájú, sódà ẹ máa ju gbogbo ìtọ́lọ́ fún yín níwájú àtẹ̀yìn gbẹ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 . Ìgbà ẹ lẹ́ máa déwájú, lẹ́ máa kúrú, lẹ́ máa ga níwájú pásítọ̀ tó wá ṣe special program títí ẹ̀ jẹ́jẹ́. Irú program bẹ́ẹ̀ tẹ́lẹ̀ mi àti gbọ́ pé pásítọ̀ báyìí ló ń bọ̀, tó dẹ̀ ti mọ̀ pé níyẹn gan fúnra ẹ̀ ní weakness obìnrin. Ìjọ náà lobìnrin ní àmọ́ọ̀mọ́ lọ wá àwọn aṣọ bólódì òkú, àwa mọ̀ọ́mọ̀ lọ ra àwọn bra oní lace tó dẹ̀ mọ̀ pé kókó orí ọyàn òun báyìí ṣonṣo báyìí ní bí èṣù igi gogoro mọ́gùn ni lójú òkè láti wò. Ìyẹn á máa wá yọ díẹ̀díẹ̀, á máa yọ lẹ̀ lábẹ́ aṣọ bólódì òkú tó dáhùn sóòótọ́ ọ̀rọ̀ fúnra wa báyìí. Ẹni tó dẹ̀ wá ṣiṣẹ́ Ọlọ́run náà, kì í ṣe pé bóyá ẹ̀mí mímọ́ yẹn náà wà nù wọn náà lóòótọ́, torí tí ẹ̀mí mímọ́ bá wà lóòótọ́, ẹ̀mí mímọ́ will not be in your life tó kù ẹ̀ dẹ̀ máa le. They are two different things. Tó kù ẹ̀ máa le sí ẹni tí ì ṣe ìyàwó ẹ̀ àṣìránṣẹ́ Ọlọ́run. Ní 400 level mi ní UI, ẹni tó bá mọ UI dáadáa ńgbà tó mọ RCF, Redeemed Christian Fellowship, president wa ní 2004 was Louis Akanimo. Dimension Deeper Life tàbí Dimension SU or Dimension Dadigbile Àkànní ni bọ̀bọ̀ ìgbé wá. Ó ní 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 ní. Ẹ dẹ̀ mọ̀ pé wèrè yìí, tó bá ti ran ẹnìkan, yóò ràn ẹlòmíì. Set yìí ní Louis Akanimo ti sọ wípé even listening to Celine Dion ọ àwọn orin ìfẹ́, torí mi fi orin Michael Bolton, Phil Collins, Bryan Adams, mo fi train, mo like àwọn orin yẹn kékeré. Àwa wà ní fellowship ǹjọ́ yẹn, ló bá sọ pé ẹ̀ṣẹ̀ ni, if you are listening to such songs, you are not going to heaven. Mo mọye CD Celine Dion nígbà yẹn. Ẹ tẹ́ bá rántí album yìí, One Heart, Kúdáwúdá Shoulder, tẹ́ ẹ rántí orin yẹn yìí, tẹ́ ẹ bá máa ń gbọ́ orin Celine Dion dáadáa, àtàwọn Power of Love àti When a Man Loves a Woman, Michael Bolton, àti Please Forgive Me, Bryan Adams and a lot of also. Mo wá kó gbogbo CD yẹn,